Ó sì ń bá ọmọbìnrin ẹ̀ ń bá aláṣepọ̀, ó dẹ̀ ń pè láàbúrò rẹ̀. Àáfàá nìyẹn o. Látara bẹ̀, àáfàá yẹn wá ṣe pápánbarì. Àáfàá yẹn láti máa sọ fọmọbìnrin yẹn pé òun fẹ́ ràn lọ́wọ́, pé kó jọ kó lọ fa irun abíyá rẹ̀ wá, kó dẹ̀ fa irun ìdí rẹ̀ wá, pé òun fẹ́ fi bá a ṣiṣẹ́ ni. Eléyìí London náà ni àáfàá ni o. Àáfàá kan wà ní London, ọmọ kan sáàdì, ó sá lọ sọ́dọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí àáfàá pé kó máa ràn òun lọ́wọ́. Ó wá lọ sọ́dọ̀ àáfàá yẹn pé kó ràn òun lọ́wọ́. Àáfàá yẹn náà dẹ̀ ràn lọ́wọ́. Àáfàá yẹn ràn lọ́wọ́, ríràn lọ́wọ́ tó ràn lọ́wọ́. Nígbà tó yá, àáfàá yẹn bá introduce pé káwọn jọ máa fẹ́ra àwọn fún ọmọbìnrin yẹn. Ọmọbìnrin yẹn náà dẹ̀ wá wò pé wẹ̀ kò sí tóun fẹ́ ṣe àfi kóun gbà fún gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ fẹ́. Látara bẹ̀ làáfàá yẹn ti sọ fún ọmọbìnrin yẹn pé ó máa yá òun lówó. Àáfàá yẹn gba £14,000 lọ́wọ́ ọmọbìnrin yẹn. Nígbà tó gba £14,000 lọ́wọ́ ẹ̀, kò fún ọmọbìnrin yẹn ní £14,000 yẹn o. Ó sì ń bá ọmọbìnrin yẹn ń bá aláṣepọ̀, ó dẹ̀ ń pè láàbúrò rẹ̀. Àáfàá nìyẹn o. Látara bẹ̀, àáfàá yẹn wá ṣe pápánbarì. Àáfàá yẹn láti máa sọ fọmọbìnrin yẹn pé òun fẹ́ ràn lọ́wọ́, pé kó jọ kó lọ fa irun abíyá rẹ̀ wá, kó dẹ̀ fa irun ìdí rẹ̀ wá, pé òun fẹ́ fi bá a ṣiṣẹ́ ni. Ọmọ yẹn náà láti lè fa ó láti fa irun abíyá rẹ̀ àti irun ìdí rẹ̀ fún. Lẹ́yìn ìgbà tó wá fa tán, ìjọ tó fẹ́ bọ́ ọmọbìnrin yẹn sùn lẹ́ẹ̀gẹ́ again, ó wá gbé áńkì funfun, ó gbé fọ́mọbìnrin yẹn. Orí tó wà tí ẹ bá ti jọ lásèpọ̀, orí tó bá ti fẹ́ release, kó release èrè áńkì yẹn. Ọmọbìnrin yẹn náà dẹ̀ síbẹ̀, ó release síbi áńkì yẹn, ó dẹ̀ gbé áńkì àti irun yẹn gbà lọ́wọ́ ẹ̀. Ìgbà tí wàhálà dé sọmọbìnrin yẹn, kò ríbi tó fẹ́ sá lọ. Lọmọbìnrin yẹn ṣẹ̀ṣẹ̀ wàá pè mí mú láti máa béèrè lọ́wọ́ àfa yẹn pé àkọ́kọ́ náà, owó tó gbà lọ́wọ́ ọmọbìnrin yẹn, gbọ́dọ̀ dá owó yẹn padà fún títí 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 tí mo yọ lẹ́nu tó fi dá owó yẹn padà fún. Lẹ́yìn ìgbà yẹn, mo wá béèrè lọ́wọ́ àfa yẹn pé irun dí ọmọbìnrin yìí tó gbà àti irun abíyá rẹ̀ tó gbà, kí ló fẹ́ fi ṣe? O gbọ́dọ̀ dá irun dí yẹn padà àti irun abíyá rẹ̀. Láì ṣe bẹ́ẹ̀, máa pariwo síta. Làfà yẹn bá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀. Ẹ wo iṣẹ́ tẹ́ ń gbé tẹ́, ẹ wo iṣẹ́ àfa tẹ́ ń ṣe. Ẹ ṣe fi iṣẹ́ àfa lẹ́ẹ̀kẹ́jẹ́ ká ṣiṣẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá wà ní Nàìjíríà, tẹ́ bá ti mọ̀, gbogbo ẹ̀yin family Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ wà nílọrin lónìí, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé ó bá ń rìn pẹ̀lú ọmọkùnrin tó ń pè ní Rahman yìí, ọmọ Bello, ó yẹ kí ẹ̀yin ọlọ́pàá kẹ́ máa gbé wọn ní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Gbogbo wọn ní kẹ́ máa gbé. Ẹ lọ wọnú TikTok ẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ bá ti rí nínú TikTok ẹ̀, bó ṣe ń ṣiṣẹ́, bó ṣe ń dájọ́ nílẹ̀ Europe nìyẹn. Gbogbo ẹ̀ tẹ́ bá ti rí tó wà nínú TikTok ẹ̀, ẹ lọ gbé wọn. Gbogbo àwọn ọmọ àfáà, gbogbo àwọn ọmọ kéékèèké tó jẹ́ àfáà yín sí báyìí, ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn ò níṣẹ́ o. Ẹ lọ sí Ìlọrin lónìí, Ìlọrin ni mò ń sọ fún yín. Ẹ lọ sí Ìlọrin, ọ̀pọ̀ nílọrin báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò níṣẹ́. Agbádá, wọ́n á lọ ra agbádá ní Shoprite, wọ́n á lọ ra aṣọ ₦5,000, wọ́n á ra fìlà tàjíà, fìlà amọ́là yẹn wọ́n máa rà á, wọ́n á wá slippers kan wọ́n máa wọ̀. Wọ́n ti di àfa ńláńlá nìyẹn. Whereas ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n gan ò mọ kéwú àti tú àti kọ́yàn ní kéwú gan ní ọ̀dọ̀ wọn gan wà difficult. Nígbà tán bá rówó ra aṣọ 5,000, tán ra aṣọ gíní ni o, tán wá gíní kan tán rà ní ₦5,000, tán dẹ̀ ra fìlà, bóyá fìlà 15,000 àbí 8,000, wọ́n lè rà bẹ́ẹ̀. Wọ́n ti wá dàfà. Wọ́n wá pọ̀ ní Nàìjíríà báyìí, wọ́n pọ̀ ní Ìlọrin. Ẹ̀yin bàbá wa nílọrin, ẹ̀yin tẹ́ jẹ́ àfa wa nílọrin, wọ́n ti ń ba ojú àwọn àfa jẹ́. Gbogbo ẹ̀yin àfa tẹ́ wà ní Nàìjíríà lónìí, àwọn ọmọ àfa sì yìí ti ń bojú yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa kéékèèké sì yìí, part èèyàn ni wọ́n ń lò. Àfi tẹ́ bá ẹ mọ̀, ẹ dẹ̀ fẹ́ sọ̀rọ̀. Gbogbo yín dákẹ́, ẹ fẹ́ sọ̀rọ̀. Wọ́n ti ń ṣe débi pé wọ́n fẹ́ ká mọ, wọ́n fẹ́ àpọ́nlé tó wà fún gbogbo ẹ̀yin àfa àgbààgbà mọ́, kò sí mọ́. Wọ́n ti ń pa àpọ́nlé yẹn rẹ́, wọ́n ti ń pa rẹ́, wọ́n ti ń bà á jẹ́. Tí wọ́n bá hùwà burúkú lónìí, àfa náà máa pè wọ́n. Part èèyàn ni gbogbo wọn ń lò báyìí lónìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò kéwú mọ́, owó náà fẹ́ ní. Nígbà tí àfa bá ti sọ pé tí wọ́n bá fẹ́ jẹ́ èèyàn, o gbọ́dọ̀ jẹ èèyàn náà ni. Ẹjọ́ so possible ni? Èèyàn tọ́lọ́run bá ṣẹ̀dá fúnra rárá rẹ̀, èèyàn tọ́lọ́run bá dá tó ní kó wá lò nǹkan kan ní gbèsè ayé, tẹ́yìn dẹ̀ gbé sí kọ̀rọ̀ tẹ̀ dẹ̀ pa. Ẹ̀yin àfa, ẹ̀ kàn ń parọ́ fúnra ra yín ni o. Ẹ̀ ń parọ́ fúnra ra yín ni o. Ẹ ti gbàgbé ayé Alukurani kan pé mọ̀nkọ́tàlá nafsan mutamidan. Ayé Alukurani kan sọ pé gbogbo ẹ̀dá tó bá pààyàn, tó bá mọ̀ọ́mọ̀ pààyàn, fàkànàmọ̀ kọ́tàlá alfan, ó dàbí èèyàn tó pààyàn 1,000 èèyàn. Ẹ wá wo táwọn àfa ń ṣe lónìí. Àwọn àfa náà ló ń ra part èèyàn mẹ́nu mọ́ lọ́jà. Àwọn àfa náà ló ń lọ ń pa èèyàn lẹ́yìn tó máa mú èèyàn. Ẹ jẹ́ fún yín ní sítórì kan o.
Pẹ̀lú ìwà ìbàjẹ́ táwọn àfáà ń wù nísìnyí báyìí, mo fẹ́ fún yín story, another story ní London nípa àwọn àfáà. Eléyìí London náà ni àfáà ni o. Àfáà kan wà ní London. Ọmọ kan sáàdì, ó sá lọ sọ́dọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí àfáà pé kó máa ràn òun lọ́wọ́. Ó wá lọ sọ́dọ̀ àfáà yẹn pé kó ràn òun lọ́wọ́. Àfáà yẹn náà dẹ̀ ràn lọ́wọ́. Àfáà yẹn ràn lọ́wọ́. Ríràn lọ́wọ́ tó ràn lọ́wọ́, nígbà tó yá, àfáà yẹn bá introduce pé káwọn jọ máa fẹ́ra àwọn fún ọmọbìnrin yẹn. Ọmọbìnrin yẹn náà dẹ̀ wá wò pé wẹ̀ kò sí tóun fẹ́ ṣe àfi kóun gbà fún gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ fẹ́. Látara bẹ̀ làfáà yẹn ti sọ fún ọmọbìnrin yẹn pé ó máa yá òun lówó. Àfáà yẹn gba £14,000 lọ́wọ́ ọmọbìnrin yẹn. Nígbà tó gba £14,000 lọ́wọ́ ẹ̀, kò fún ọmọbìnrin yẹn ní £14,000 yẹn o. Ó sì ń bá ọmọbìnrin yẹn, ń bá aláṣepọ̀, ó dẹ̀ ń pè láàbúrò rẹ̀. Àfáà nìyẹn o. Látara bẹ̀, àfáà yẹn wá ṣe pápánbarì. Àfáà yẹn láti máa sọ fún ọmọbìnrin yẹn pé òun fẹ́ ràn lọ́wọ́, pé kó jọ kó lọ fa irun abíyá rẹ̀ wá, kó dẹ̀ fa irun ìdí rẹ̀ wá, pé òun fẹ́ fi bá a ṣiṣẹ́ ni. Ọmọ yẹn náà láti lè fa ó láti fa irun abíyá rẹ̀ àti irun ìdí rẹ̀ fún. Lẹ́yìn ìgbà tó wá fa tán, ìjọ tó fẹ́ bọ́ ọmọbìnrin yẹn sùn lẹ́ẹ̀gẹ́n, ó wá gbé áńkì funfun, ó gbé fọ́mọbìnrin yẹn. Orí tó wà tí ẹ bá ti jọ lásèpọ̀, orí tó bá ti fẹ́ release, kó release èrè áńkì yẹn. Ọmọbìnrin yẹn náà dẹ̀ síbẹ̀, ó release síbi áńkì yẹn, ó dẹ̀ gbá áńkì àti irun yẹn gbà lọ́wọ́ ẹ̀. Ìgbà tí wàhálà dé sọmọbìnrin yẹn, kò ríbi tó fẹ́ sá lọ. Lọmọbìnrin yẹn ṣẹ̀ṣẹ̀ wàá pè mí mo láti máa béèrè lọ́wọ́ àfa yẹn pé àkọ́kọ́ náà, owó tó gbà lọ́wọ́ ọmọbìnrin yẹn, gbọ́dọ̀ dá owó yẹn padà fún títí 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 tí mo yọ lẹ́nu tó fi dá owó yẹn padà fún. Lẹ́yìn ìgbà yẹn, mo wá béèrè lọ́wọ́ àfa yẹn pé irun dí ọmọbìnrin yìí tó gbà àti irun abíyá rẹ̀ tó gbà, kí ló fẹ́ fi ṣe? O gbọ́dọ̀ dá irun dí yẹn padà àti irun abíyá rẹ̀. Láì ṣe bẹ́ẹ̀, máa pariwo síta. Làfà yẹn bá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀. Ẹ wo iṣẹ́ tẹ́ ń gbé tẹ́, ẹ wo iṣẹ́ àfa tẹ́ ń ṣe. Ẹ ṣe fi iṣẹ́ àfa lẹ́ẹ̀kẹ́jẹ́ ká ṣiṣẹ́. Gbogbo ìlú, ẹ lọ sí China lónìí, àwọn China wọn ò gbé religion kárí rárá rárá. Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ 7 years, 5 years, gbogbo wọn ni wọ́n ń kọ́ níṣẹ́ nísìnyí báyìí. Wọ́n dẹ̀ ń ṣètò lọ́hùn. Gbogbo wọn náà ti ní industrial, náà ti ní iléeṣẹ́ ní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí gbogbo yín wá ń sìn wọ́n lónìí, tó yẹ pé ẹ̀yin náà lẹ́ lọ rajà lọ́dọ̀ wọn. Gbogbo àwọn Nàìjíríà lónìí, àwa gbé religion kárí. Tẹ́ bá dé lọrin, àwọn àfa pọ̀ níbẹ̀, wọn ò níṣẹ́. Ẹjọ́ tí ò ṣiṣẹ́, báwo ni òṣè ní sóògùn owó? Àwọn àfa lọrin ò níṣẹ́ o. Wọn ò ní mineral resources kankan lẹ́yìn kan wọ agbádá, kan wọ aṣọ, kan máa pera wọn láǹfà káàkiri. Iṣẹ́ wọn nìyẹn. Tẹ́ bá dẹ̀ fẹ́ ríṣẹ́ wọn, Àbújá náà ti máa ń lọ lu jìbìtì. Tó bá gbọ́ pé àfa kan wà ńbẹ̀, wọ́n lọ lu jìbìtì. Wọ́n bá gbọ́ pé olówó kan wà ní Àbújá, bóyá mínísítà ní, governor ni, kò síṣẹ́ táwọn lè ṣe fún onítọ̀hún. Wọ́n á sà sí onítọ̀hún títí títí tí wọ́n dẹ̀ máa gbowó lọ́wọ́ ẹ̀.